Ẹni tó bá lè mọ bí ó ṣe dọ́dọ̀ ìmáàmù Dr. Tọ́lá, ẹjọ́ dọ́dọ̀ wọn. Mo fi Ọlọ́run búra, mi pè wọ́n, mi ì dẹ̀ ní pè wọ́n, because ntí justice is my concern. Justice is my concern, and mo ní justice is my concern fún ìbáṣepọ̀ èmi àti ẹ̀dá. Sincerity is my concern ní ìbáṣepọ̀ èmi àti Ọlọ́run Ọba ẹlẹ́dàá mi. Ṣùgbọ́n ẹni tó bá mọ bó ṣe lè dọ́dọ̀ wọn, ẹjọ́ dọ́dọ̀ wọn. Advice mi fún ìmáàmù Tọ́lẹ́há òní pé ẹjọ́ òní ni Jímọ̀ ìkànnù tí mo fi tètè fẹ́ ṣe kíní ní breaking something náà nìyẹn. Ìmáàmù Dr. Tọ́lẹ́há, bó ti wù ó mọ, ẹ mọ́ fèsì sí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí bàbá ọba Ghandi sọ̀hún, tẹ́ ẹ bá ti palẹ̀ mọ́ àti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn pé ẹ èmi ń ṣe wọ́nranwọ̀nran, ó yẹ kéèyàn sọ̀rọ̀, ó yẹ kéèyàn fèsì. Ṣùgbọ́n Dr. Tọ́lẹ́há, mo fi Ọlọ́run Ọba mo fi bẹ̀yìn, ẹ má fèsì. Torí Ọlọ́run mo ń bẹ Dr. Ìmáàmù Dr. Tọ́lẹ́há Ayílára, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fèsì. Tẹ́ ẹ bá ti palẹ̀ mọ́ èsì sílẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn nídìí èsì o, but ẹ jọ̀ọ́, ẹ má fèsì. Ìmáàmù Tọ́lẹ́há, mo fi Ọlọ́run bẹ̀yìn. Bí àwọn tí wọ́n súnmọ́ yín bá ti wò pé no, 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 this is nonsense, Dr. Ìmáàmù Tọ́lẹ́há, ẹ gbà wípé àlàáfíà ìlú ó tóbi ju insult tó bá ṣẹlẹ̀ sí yín lọ. Ìmáàmù Dr. Tọ́lẹ́há, mo bẹ̀ yín torí Ọlọ́run, personality yín, Ọlọ́run tí ní ó tóbi, ẹ gbàgbé ẹ̀. Kò sí ẹni tí ó lè tó lè demarket yín, gẹ́gẹ́ bó jẹ́ pé kò sẹ́ni tó lè demarket bàbá wa ọba Ghandi náà, kò sẹ́ni tó lè demarket yín. In academics, you are holding a fantastic and fantabulous post, doctorate degree tí èé ṣe wípé honorary doctorate degree. Imam Tọ́lẹ́há, it is great. Ẹ mẹ́jà tara wa. Ẹni tí ò bá tọ ọ̀nà yẹn, tí ò bá gba ọ̀nà yẹn, tí ẹnìkan ò bá tọ ọ̀nà yẹn ní ó mọ̀ wò pé doctor kíni, doctor kíni. Torí ẹ̀ ló fi jẹ́ pé kò sí bí mo ṣe máa báyẹn fa nǹkan tó bá jẹ́ meritorious title òun ló bá ní, wàláì mi ò ní mú kúrò lára rẹ̀ pé ìmáàmù kíni, ọba kíni, doctor kíni. No, gbogbo àwọn nǹkan tá a sọ yìí kì í ṣe ń tó rọrùn. So Dr. Tọ́lẹ́há, ní in academics, láti lè di doctor, wàláì kì í ṣe nǹkan kéke. Ẹ rántí tí bàbá wa ọlọ́lá jùlọ wa, His Excellency Engineer Ṣèyí Mákindé, the governor, the current governor of Oyo State, ẹ rántí tí wọ́n sọ náà ńgbà wọn kí yín fún doctorate degree yín. Wọ́n ní ipò yẹn kì í ṣe ipò kékeré, wípé àwọn gan tẹ́rí sí àwọn sápadà ni. So it means you are great. The post you are holding is great in academics and in religion. The post you are holding is great. You are the chief imam, undisputable chief imam of Ògbómọ̀ṣọ́ land. So torí Ọlọ́run, ẹ má fèsì. Imam Dr. Tọ́lá, mo bẹ̀ yín lórí pé ẹ Dr. Tọ́lá ń ṣe wọ́nranwọ̀nran, ẹ má fèsì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ ti palẹ̀ èsì mọ́, ẹ má fèsì. Ẹ jẹ́ kí èsì máa fọra rẹ̀. Ìtumọ̀ eléyìí ni pé ẹ jẹ́ kí bàbá wa ọba Ghandi gangan kí wọ́n padà realize pé ah, táwọn náà bá padà jókòó, wọn ò pé ah, ọ̀rọ̀ yẹn dẹ̀ tóbi o. Ẹ já fún ẹni excuse pé ọ̀rọ̀ yẹn jáde ni, kò ń ṣe pé bàbá mí ni ẹ̀ níta mọ̀ pé ọ̀rọ̀ yẹn jáde, kò ń ṣe pé bàbá ọba Ghandi mí ni ẹ̀ ní pé ẹ wá wọ àwọn ọ̀rọ̀ tí wọ́n tún sọ lé pé a ní mi ò ṣe Ìmáàmù Tọ́líà, ẹni kó jáde kó wá sọ ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀. Ó túmọ̀ sí pé bàbá yẹn sì fẹ́ràn yín. Ìmáàmù Tọ́líà, wàhálà ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni, ibẹ̀ èṣù kò dẹ̀ lápá tí ẹ̀yin náà mọ̀ pé mọ̀dàrú lè sùn. So ẹ má fèsì, ẹ lọ. Ẹ jẹ́ kí n dá padà sínú Quran tẹ́yìn náà mọ̀ tó ẹ pé náà lẹ́gbẹ́ lọ́wọ́. Ó sọ wípé idfa billati hiya ahsan fa idha alladhi bainaka wa bainahu adawatun ka annahu waliyyun hamim. Ọlọ́run wa ni wa ma yulaqaha illa alladhina sabaru wa ma yulaqaha illa dhu hadhin azim. Ọlọ́run ní idfa billati hiya ahsan, gbogbo ògbà tó bá jẹ́ wípé orí ń tó dùn ọ́ látara ẹni tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá, ó ṣeé ṣe kó mẹ́jọ ọ̀tá, kó jẹ́ wípé situation, circumstance ló jẹ́ ó dàbí ọ̀tá lásìkò yẹn. Torí mi mọ̀ bí ọba ìlú kan ṣe lè rò pé òun lè ṣàṣeyọrí pẹ̀lú kó máa bá ìmáàmù ìlú yẹn ṣọ̀tá, and at the same time, mi ò mọ̀ bí ìmáàmù ìlú kan ṣe lè rò pé òun lè ṣàṣeyọrí kó mọ nígbà tó bá ń bá ọba ìlú yẹn ṣọ̀tá, especially láwọn ìlú tó jẹ́ pé wọ́n wà conservative, tó Ògbómọ̀ṣọ́ jẹ́ ìkan bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ is one of the conservative towns. Ògbómọ̀ṣọ́ is one of the conservative towns. Conservatism in the sense wípé ìmáàmù, ọba, wọ́n rò pọ̀. So ọba ò lè ṣe láì rí ìmáàmù, ìmáàmù náà ò lè ṣe láì rọ́ba. So tí wàhálà bá wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ń ṣẹlẹ̀ ní àlejò ní wàhálà yẹn, ó máa padà kúrò ńbẹ̀. So bàbá wa ìmáàmù Dr. Tọ́lá, Ẹ lọ gbọ́ yé dáadáa, please. Ẹ má fèsì tó negative. In tó dáa jù rárá ni kẹ́ ẹ má fèsì. Tó bá jẹ́ pé ẹ fẹ́ fèsì, ẹ wá fèsì tí Kùránì ní ká fọ̀. Irú èsì wo ni Kùránì ní ká fọ̀ in such a situation? Kùránì ní idfa billati hiya ahsan. If you want to defend yourself from anything that is negative comes to you from your enemy, idfa billati hiya ahsan. Ọlọ́run ní defend yourself in the best way. In the best way ní kò fi defend. Ọlọ́run tó wá ṣàlàyé in the best way tá a fi defend you, ó ní fa idha alladhi bainaka wa bainahu adawa. Fèsì dáadáa débi wípé ẹni tọ́ta wà láàrin ìwọ àti ẹ̀yẹn, ka'annahu waliyyun hamim, treat ẹ̀ bí ẹ pé is an intimate friend to you. Ẹ wo Islam, ẹ̀yin tí Islam ò yé, ẹ wo one of the beauties of Islam. Ọlọ́run ní ntọ́ dáa jù tó o bá rí ní tí ò tẹ́ Ọlọ́run látọ̀dọ̀ ẹni tí ìjà wà láàrin yín. Bàbá wa ọba Ghandi àti Ìmáàmù Tọ́lé, àwọn kì í ṣọ̀tá o, wọn kì í ṣọ̀tá. Ìjà wà láàrin wọn náà ni. Ìjà wà láàrin bàbá àtọmọ, torí pé Ìmáàmù Tọ́lé náà fẹsẹ̀ rinlẹ̀ pé bàbá àwọn lọ́ba Ghandi jẹ́, which is true. Ìjà wà láàrin bàbá àtọmọ lọ́wọ́ nìyẹn. Ìjà wà láàrin ọlọ́lá ńlá méjì. Ẹnikẹ́ni má sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà kan tí mo kọ́ sọ̀rọ̀ pé ọlọ́lá ńlá méjì làwọn méjèèjì. Ọlọ́lá ni ìmáàmù ìlú tí èé ṣe pé kékeré, pàápàá jùlọ ìmáàmù tó qualify. Ìmáàmù Dr. Tọ́lá qualify to be an imam now. He qualifies, he is qualified to be chief imam of Ògbómọ̀ṣọ́. Nínú ìmọ̀, ó qualify. Ìmọ̀ èèyàn mọ̀ tán, èèyàn ó mọ̀ mọ̀ mọ́. Ìgbà míì, ibi tí level mọ̀ èèyàn bá dé, ipò tí wọ́n bá gbèyàn sí, ó máa ń léèyàn léré kéèyàn ó tún lọ wá ìmọ̀ yẹn sí. So Dr. Tọ́líà business life kò ní problem. Kí ni ó jẹ́, kí ni ó mú mọ̀ lágbára Ọlọ́run, kò dẹ̀ ní títí tó fi lọ pàdé Ọlọ́run. So gbogbo àyè ni ó fi ráàyè láti máa wà library báyìí, láti máa ka tírà, láti máa kàwé sí i, tó láti tó lè jẹ́ ẹni tí yóò ṣe researcher, láti lè ní doctorate degree. Ó mì ní pé ìṣe researcher. Èèyàn ti ó pass ilé kéwú, ó ṣe researcher ni, ó pass first degree, ó ṣe research now, ó pass second degree, ó ṣe research now, ó di PhD holder ní university wo? The prestigious University of Ibadan, the only university with Article D. This is not the matter of pé mo jẹ́ UIT. Yes, the only university in Nigeria with Article D is the University of Ibadan. So ibẹ̀ ni Dr. Tọ́líà, ibẹ̀ ló ti ṣe first degree, ibẹ̀ ló ti ṣe masters, ibẹ̀ ló ti ní PhD. So wọn kì í ṣeré ní UI o. Láti jẹ́ wípé Dr. Tọ́líà di doctor PhD holder láti University of Ibadan, kò ra doctorate degree yẹn, kò ra certificate yẹn, ó merit ẹ̀ ni, ó deserve ẹ̀ ní University of Ibadan fífún. Therefore, Imam Tọ́líà ó qualify to be imam. Ọlọ́run wá ní Imam Tọ́líà ní tí mo fẹ́ ká ẹ má fèsì, tí ó dẹ̀ dùn mọ́ mi ká ẹ má fèsì, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin concerned Muslims kẹ́ ẹ bá wa bá Imam Tọ́líà sọ̀rọ̀ pé ká má fèsì tó negative o. Ní tó dáa jù ní ká má sọ̀rọ̀ rárá rárá, gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, kí hamasa emotion kó má gbé wọn, gẹ́gẹ́ bí pé èmi náà ipò tó tóbi. Tá a bá ń ṣírò ìmáàmù Ògbómọ̀ṣọ́, á ka iye àwọn tó ti lo àpèrè yẹn, àwọn lá consider. Bẹ́ẹ̀ náà ní tá a bá ń ṣírò bàbá wa ọba Ògbómọ̀ṣọ́, á ka iye àwọn tó ti lo àpèrè yẹn, ìyẹn lá consider, kì í ṣe ẹni tó bá hold it presently. So ìmáàmù Tọ́líà, ìmọ̀ràn mi fún ni pé ẹ má fèsì. Tó bá jẹ́ pé ẹ fẹ́ fèsì, ẹ kí bàbá wa ọba, ẹ yìn wọ́n gẹ́gẹ́ bí Kùránì ṣe tọ́ yín níka, gẹ́gẹ́ bí Kùránì ṣe ju yín níwèé. Kùránì ní idfa billati hiya ahsan. Gbogbo ìgbà tó o bá fẹ́ fèsì ọ̀rọ̀, fèsì pẹ̀lú ọ̀nà tó dáa. Gbogbo ìgbà tó o bá fẹ́ retaliate, retaliate in the best way. Fa idha alladhi baynaka wa baynahu adawatun. Ó retaliate débi wípé ẹni tí àwọn èèyàn ti rò pé yé lónìí yóò gbà, ah, òní tó wà ní Jímọ̀, Ìmáàmù Tọ́líà yóò fọn rere, yóò yarí, yóò bínú sọba Ghandi. Ọlọ́ni idfa billati hiya ahsan. Ìmáàmù Tọ́líà, ẹ fèsì lọ́nà tó dáa tó bá yẹ pé dandan ni kẹ́ ẹ fèsì. Fa idha alladhi baynaka wa baynahu adawa, kẹ́ ẹ fèsì ńkọ́ dáa débi wípé ẹni táwọn èèyàn rò pé ọ̀tá wà láàrin yín, ka annahu waliyyun ní hamimun, ẹ treat ẹ̀ bí ọ̀rẹ́ tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá tí ìgbóhùn rẹ̀ ńjọ́ kan, ẹ̀ ní lè sùn. Ẹ wo bí Kùránì ṣe wí o. Ọlọ́run wa ní wa ma yulaqaha illa alladhina amanu. Ọlọ́run lẹ́nìkan wà ní lè ṣe ń tá a wí yìí, kó rí n tó bí inú, kó sì wà nípò tó bá fèsì táyé ọmọ hó, kọ́ wá máa mọ̀ sọ pé ìní fèsì bínú.
Ọlọ́ni illal ladhina sabaru. Ọlọ́run láwọn tí ó lè ṣe bẹ́ẹ̀ làwọn tí wọ́n bá jó ní sùúrù èèyàn. Ìmáàmù Tọ́lá ẹja bá inú onísùúrù. Ọlọ́ni wa ma yulaqaha, kò sẹ́ni tí ó lè fèsì dáadáa sí ní tí ọ̀dà tó ṣẹlẹ̀ sí, illa dhu hadhin azimin. Ọlọ́run láfa àwọn tó bá jẹ́ yí pé wọ́n ní ìpín tó tóbi, wọ́n wà prestigious lọ́dọ̀ Ọlọ́run ọba gan. Ìmáàmù Tọ́lá, you are prestigious. Ìmáàmù Tọ́lá, you are important. Ìmáàmù Tọ́lá, you are great. Your friends know you are great. Your enemies know you are great. Ó kẹ̀jẹ̀ wípé ìbínú máa jẹ́ kéèyàn sọ pé ntí ntọ́ da ọ̀dà kò dáa, ṣùgbọ́n mùsùlùmí gidi, ìbínú ò ní jẹ́ sọ pé ntọ́ da ọ̀dà. Ó lè sọ pé ó dáa, but mi ò fẹ́. Ibi tẹ́ ti bá mùsùlùmí gidi, ó ní pé ó dáa o, but ìfẹ́ ń tèmi. But ẹni tí inú bá ń bí, tí Islam ò guide ẹ̀, ní tó dáa, ó lè sọ pé kò dáa. Ṣùgbọ́n ní tó dáa, téèyàn bá fìbínú sọ pé ò dáa, kì í ṣe gbogbo èèyàn náà lórí ẹ̀ ò pé tí ó wàá gbà pé kò dáa. Ọlọ́run dákun, mo bẹ̀ ọ́, ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé ó dàrú. Bàbá wa Ọba Ghandi, Ọlọ́run bá ní máa kọ́ wọn máa ṣe. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Dr. Tọ́lá, Ọlọ́run máa bá ní kọ́ wọn máa ṣe. Ọlọ́run dákun ṣàánú o. Ètèmi náà ṣe yìí, dákun Ọlọ́run, gbà lẹ́sìn fún mi o. Wá gbà ní tí yóò tún mú kí àlàáfíà tó tóbi kó jọba láàrin bàbá wa Ọba Ghandi Òrùmọgẹ́gẹ́, the son of Ògbómọ̀ṣọ́, àti bàbá wa Ìmáàmù Dr. Tọ́lá, the great Imam of Ògbómọ̀ṣọ́. Wọ́n á bẹ Ọlọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí àti gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ bá máa bá a dá sọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ máa bá ní pẹ̀tù sí ni o, ẹ máa bá ní pẹ̀tù sí ni o, ẹ máa bá ní pẹ̀tù sí ni o. Ẹ gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi fi Emmanuel yẹn lẹ. Mi kí ka comment, but n tó jẹ́ kí n rí i pé Emmanuel kan bú mi, ò ní pé kò sáwọn ọmọ tí wọ́n lè bá mi hold kámẹ́rà yẹn, wọ́n sí wọn wà available, wọ́n ti lọ bí ẹ̀kọ́ tiwọn náà. So mi ò dẹ̀ sọ pé mo fẹ́ ṣe program débi pé màá lè sọ wípé ẹni tó fẹ́ bá mi handle program kámẹ́rà kó wà available. So èmi náà ni mo fi ọwọ́ kan handle lẹ̀ fúnra mi. So torí ẹ̀ mo ṣe rí comment. I don't read comments. Gbogbo ohun tí Emmanuel yẹn ń sọ yẹn, Ọlọ́run bá ń kọ́ òun náà máa ṣe. Mo bẹ́ lọ́n fún Ọlọ́run bá mi fún ní ìdáyà. Emmanuel, Ọlọ́run ó jẹ́ kí kó o lè di mùsùlùmí. Tó bá tí wàá di mùsùlùmí náà, Ọlọ́run ó jẹ́ kí Ọlọ́run bá ń tún reasoning rẹ ṣe, tó fi mọ̀ yìí pé kò yẹ kó o lè wá sí orí péjì òun péjì kó wá máa sọ̀rọ̀ ó ti yá wèrè, orí ẹ̀ ò pé tó ń sọ yìí. Ẹ̀kọ́ tí mò ń sọ lọ́wọ́ náà ni màá tún fi bá ẹ lò. Ọlọ́run ní Kùránì tiwa, Kùránì tiwa sọ wípé idfa billati hiya ahsan. Ìwọ Emmanuel yẹn, mò ń ṣe wáàsí fún báyìí o. Kùránì tiwa sọ wípé sọ pé tó ń sọ sórí péjì mi ni pé ó ti yá wèrè, orí ẹ̀ ò pé nǹkan kan. If I should take it up with you, o ò ní like ara rẹ. Ní tí n bá bọ̀ tọwọ́ òfin bọ̀, kódà ó sọ wípé irú ayé kí ló wáyé, but I will never do that because òun wá insult mi lórí page mi. So you know what it takes now. Tó bá wá mọ̀, kò bá òfin gan mu. Tó bá jẹ́ pé ó fẹ́ gbọ́ Kùránì, ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, mi ì pè ẹ́. I did not invite you to come here. So wọ́n sọ fún ọ wípé o trespass. Wọ́n lọ béèrè tó bá láwọn lawyers lẹ́gbẹ̀ẹ́ pé kí ni consequence trespasser. Wọ́n sọ fún ọ wípé it's one of the offences tó jẹ́ wípé òfin korojú sí. But jẹ́ kí n bọ́ lo Islamic law. Ní tí Islamic law sọ fáwa ni wípé idfa billati hiya ahsan. Gbogbo ẹni tó bá sọ pé orí ẹ̀ ò pé, ọ̀ya wèrè, orí ẹ̀ ti dàrú, tí bá ń bú ọ, tó ń ṣépè lé ọ, Ọlọ́run ní ká má fèsì ló dáa. Tó bá jẹ́ pé ká fèsì, ó ní ká fèsì in the best way. Débi wípé ẹni tó jẹ́ wípé ọ̀tá ló ń fẹ́ bá wa ṣe, káwa máa bá ṣe bí ọ̀rẹ́. So Emmanuel, you are my friend, you are my tribal friend. Tó bá yẹ pé Yorùbá ni ẹ́, tó bá jẹ́ kò kí n ṣe Yorùbá, musa nǹkan ọmọ Nàìjíríà ni ọ́. So you are my country friend. Ọlọ́run bá ń kọ́ ọmọ ẹ ṣe, Ọlọ́run bá ń tún reasoning rẹ ṣe, Ọlọ́run wà yóò wá consolidate ẹ̀ fún ẹ pẹ̀lú kó gba Islam tó jẹ́ the religion of peace. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.